Hello, my dear. Let's go back to the giveaway tá la máa ṣe, because this is very, very important. It's a special thing to me, and I knew it's very important to you too, because tí o bá tiẹ̀ jowó gàrí, ike gàrí kan, then kó ra ògúfe wọ̀rọ̀wọ́ tí something will agbé pọ̀nmọ́ gbogbo àgbé sísàlẹ̀ torí ẹ̀ bá mo fẹ́ lè sọ pé ń gbogbo àwa tá a wà lágbàáyé, kì í ṣe Áfíríkà nìkan mọ́ ló ń mu gàrí náà. Wọ́n mu gàrí ṣeré lamẹ́ríkà ń bí ni. Máa pack ẹ̀, kúlíkúlí máa wà bẹ́ẹ̀ tàbí ẹ̀pà àti milk. Wọ́n bá wà lọ́fíìsì lọ́sàn-án, everybody, you see them in a broad street, máa wọ́n máa yọ cup dání, gàrí ni wọ́n mu ní wow pẹ̀lú òyìnbó. So that means gàrí is international now. Gàrí is not for black alone, it's for everybody because it's good on your body. Níwọ̀nba ni o, má mú lọ rẹpẹtẹ ò, dákun o, torí potassium tó wà ńbẹ̀ ó high, and wọ́n ló chemical kan tó wà ńbẹ̀ náà tó tún tó ń gbéjà ti kidney ní ara. So just little bit, ìwọ̀nba $5 $5 tí wọ́n ń ta yẹn, àbí bíi 5 5 naira ní nílé ní àdó náà. Wọ́n níwọ̀nba bó ṣe ojoojúmọ́ lòun kò sí wàhálà ẹ̀. Tó bá mú jù wá ní mọ̀ pẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú, ọwọ́ ń wú, ẹsẹ̀ apá ẹ̀rẹ̀kẹ́ ń ṣe léńté léńté, ó ti ń lọ síbi kèdè nínú kíndìnrín rẹ lọ́lọ́run. Tètè ya kó back up, kó gbé gbígbá gàrí lẹ̀. Tàbí pé bóyá oríṣiríṣi complication ó ń jáde lẹ́yìn sickness tó ní tí ó dẹ̀ tètè lọ, má mu gàrí púpọ̀ mọ́. Mi ò lè ní o má mú dínkù because ó nìkan ló ń jẹ ta ní tó cheap. So now, nǹkan tí mo fẹ́ give away is a something like that tó lè ra ike gàrí kan, ike ọ̀dà gàrí kan. So, and I've already sent some messages out that mo I made after your comment, then mo ṣe nǹkan kan síbẹ̀ pé send your so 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 to me. Tó bá ti rí bẹ́ẹ̀, nǹkan tí mo ní kó send yẹn, jẹ́ kí n rí. Tó bá ti rí níbi tí mo ti sọ̀rọ̀, Bàbá Ògògó visited me, ẹ lọ wo fọ́nrán yẹn. Tẹ bá ti rẹ̀ ráwọn comment tí mo síbẹ̀ pé so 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 so, you can't send it to me without seeing your comment. You have to comment, you have to subscribe, you have to view. Tó bá ti ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, ìgbà yẹn ni give away máa tó wá sọ́dọ̀ ẹ̀ o. Ìṣègbà kan máa give èèyàn everybody, no. Ìwọ̀nba àwọn èèyàn tó wà ń bẹ̀ sí, I love them. Tó bá máa fi di ìparí oṣù lágbára Ọlọ́run. So I'm waiting till ìparí oṣù bóyá you will like to add more. If you love to add more, you love what we are doing and you want to support, and we are ready to give away. If you are my fan, you love me very well, and I love you too. I love everyone anyway. Either you like me or you hate me, èmi fẹ́ràn gbogbo èèyàn tèmi. So far tó o bá ti dúró sójú ọ̀nà pé kí n má kọjá, tó bá dúró sójú ọ̀nà pé kí n má kọjá, ń pe bàbá mi Trump fún ọ tàbí ń pe bàbá mi Tinubu fún ọ pé, "Hey, bàbá mi, ẹ wá wo ní mọ́ kọjá o," with Baba God tó bí gbogbo wa. And I'm sure you can't do that. You love me so much and I love you too. So if you can subscribe, you can view, you can write comments, not much. Ẹ kàn sọ ìrísí torí you know I love to talk about what is good or not. So being fún gbogbo nǹkan wọ̀nyẹn anyway, fún gbogbo nǹkan wọ̀nyẹn tẹ́ bá ṣe, something will come out. Alright, kí n má lè fa ọ̀rọ̀ gùn lọ títí tí ẹ jẹ́ short ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Something will come out, not much, but you will love to see it pé àǹtí ẹ ṣe o. Bẹ́ẹ̀ tí ẹ dúpẹ́ kan, sọ pé thank God. Torí tó bá sọ pé thank God, bàbá mi á tún ṣe ìtọ́jú yẹn lọ. Immediate effect or very soon is coming. Bàbá tó dá wa sáré ò ní fi ebi pa wá. It's 100% sure. Pàtó tí ń bọ̀ ló ti gbé briefcase oúnjẹ ẹ dání, àti èmi gan pàápàá mo ti gbé briefcase tèmi dání pé ah, máa like gàrí àtẹ̀pà o. Èmi like iyán àtẹ̀fọ́, maybe wọ́n like gàrí àtẹ̀pà o. Ìjẹ̀bú nìkan kọ́ ló mu gàrí sí ní everywhere. So bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run á pèsè fún wa, ọ̀nà wa là. Tó bá rántí mi, ọ̀run á rántí ẹ. Tí n bá rántí ẹ, ọ̀run á rántí mi. That is how it is. Ó ní gift away.
Ó ní as soon as ìgbà tó bá ti ń ṣe yẹn, ó lé mi ló ń ṣe fún. Fún mi ní oúnjẹ ńgbà tí, fún ní oúnjẹ ńgbà tí ebi bá ń pa. Fún ní aṣọ wà nígbà tí ó bá wà ní ìhòhò. Fún lómi mu nígbà tí ọ̀fun bá ń gbẹ. Ó ní níwọ̀n ìgbà tí o bá ti ń ṣe eléyìí fún aláìní, Ọlọ́run ní èmi ni o ṣe fún. It's in the Bible. Mi ò lè quote ẹ fún yín, Cele ò kí ń kó, obìnrin ò kí ń quote Bible ní Celestial. So try to love to give out. Then give to someone that will appreciate it. Kì í ṣe ẹni tó ní mọ́tò ń sìn, tó ní bíi 20 sí gàráàjì tó park ẹ̀. Báyìí lòun fún ní limousine, kọ́kọ́rọ́ limousine tuntun kan, kò lọ. Tàbí ẹni tó ti nílé 20, 50. Ẹ̀rà ní excuse, ẹ̀ ń ṣe birthday, mo fẹ́ fi yín kọ́kọ́rọ́ duplex kan, kò wá rẹ̀. Àwọn kan sùn sábẹ́ bíríìjì ní lóṣòdì ńbẹ̀ yẹn. Take away tán fi jẹun lánàá, tán bá ti jẹun tán, wọ́n á fi tissue, wọ́n á fi nù, wọ́n á tún fi há bí ògiri abẹ́ bíríìjì, òun náà máa tún lò láàárọ̀ ọjọ́ kejì. Why can't you go to that place and ṣoore fún wọn? And God will appreciate you. That is how it is. Whoever is going to your fọ́nrán to make people happy that you are doing good, and people appreciate you being good, come on, you too do something. Do something. Má jẹ́, má wá wọ́ pé yẹ èmi nìkan ni, èmi nìkan ni, èmi nìkan mo ní kíní, èmi nìkan mo ní kíní. Try to be do good. Ìwọ tó láṣọ mẹ́wàá márùn-ún sílé, àwọn kan ní aṣọ kan wọ́n kó jọ sínú ilé sìn, wọ́n máa gbọ́ mo tọ́jú eléèdè ọmọ ọmọ mi. Don't do that. Push, take it out, give it out. Ìgbà tó ọmọ ọmọ ẹ bá máa dé, another style máa tún dé tó máa yàtọ̀ sí yẹn, tó máa beautiful jù yẹn lọ. But right now, some people need it. They are naked. They don't have much. Give it out to them. Let them wear it. Let them use it. So God can provide more for you. And ọlẹ́mìí gan ò ní gbà lásìkò. He will give you more, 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 more years and in a good health. You know, that is why you have to ṣoore by force o. Bẹ̀ wo oore kó tó ṣe. Mi ò force ẹ pé kó ṣoore, bẹ̀ ṣe oore ní àsìkò tó tọ́. Kì í ṣe ìgbà tó bá ti bọ́ sẹ́yìn, kẹ ẹbí ẹni tẹ́bi ń pa lẹ́gbẹ̀ẹ́ títì, tó wò tó sí tọ́ sí lórí tó lọ. Bẹ̀ later on tó wá rántí pé, ah, ó mà yẹ kí n fẹ́ nìyẹn lóúnjẹ. Tó ṣẹ̀ṣẹ̀ wá lọ ń gbé McDonald gbogbo ẹ̀, ṣe French rice tó ṣẹ̀ṣẹ̀ ń gbé bọ̀, kó tó dé ó ti ń jẹun. So àdúrà yẹn ò gbà mọ́. Àánú tó fẹ́ ṣe yẹn kò bọ́ sí ìtẹ́wọ́gbà mọ́. Tó bá tiẹ̀ gbé fún, ó lè má jẹ oúnjẹ yẹn gan because ó ti yó kó tó dé. Do it with immediate effect. You saw him or her crying by the side of the, on the sidewalk. You know, you need to feed them. You need to clothe them. You need to give them water when they are thirsty. You need to make them what? Make them happy. That is how it is. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Tí bá tún, a bá tún rí mi àtúnjẹ́ kẹ́ ẹ máa gbọ́. Lásìkò tá a gbà yà ní fira wa sílẹ̀ until when things get better by force. In Jesus' name I say amen. Things must be.